TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin èèyàn wa àti gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo kí yín wípé ẹ káàbọ̀. Ọ̀rọ̀ kan ó ní mo mọ̀ọ́mọ̀ gbé wá ni pé kẹ́yìn èèyàn kẹ́ wò ó, torí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn náà lẹ́ẹ̀ tí máa rí àwọn fọ́nrán kan tó ti ń lọ. Mr. Ọlámàìkì jáde, wọ́n gbìyànjú ọ̀rọ̀ ọjà kọ́ ẹgẹ́t, but ìgbà tó bá yẹ kéèyàn sọ̀rọ̀, kéèyàn make some clarification, ó wà very very important láti ṣe. Mr. Ọlámàìkì jáde, wọ́n ṣàlàyé àwọn nǹkan kan, wọ́n clarify àwọn nǹkan kan, wọ́n dẹ̀ send warning. Warning ni. Mo mọ̀ pé tẹ́ bá wo fídíò yẹn, rí i pé Mr. Ọlámàìkì is unusual kírú nǹkan báyìí tó ṣẹlẹ̀, ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀. Àsìkò tó bá yẹ kéèyàn ó sọ̀rọ̀, béèyàn bá dákẹ́ ń rúgbà yẹn, ó léwu. Àsìkò tó bá dẹ̀ yẹ kéèyàn ó dákẹ́, tó bá sọ̀rọ̀ rúgbà yẹn, ó léwu. Torí ẹ̀, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá lórí ọ̀fẹ́, tẹ́ bá come across ètò yìí, ẹ bá wa share títí tí ó fi débi tó yẹ ó dé. N tó jẹ gbogbo wa lógún, n tó jẹ wá lógún, the main focus, the main target, the ultimate goal is how to achieve our land tá a fi débi tá à ń lọ. Anything tó bá ti yàtọ̀ sí yẹn, kò sọ̀rọ̀ mbẹ́ mọ́. Torí ẹ̀, Mr. Ọlámàìkì gbìyànjú, wọ́n ṣàlàyé ẹ̀ dáadáa, wọ́n ṣàlàyé ẹ̀ dáadáa. Èmi ò lẹ́jọ́ kankan tí mo fẹ́ rò. Ẹ jẹ́ kí n gbé Mr. Ọlámàìkì, kí n gbé wọn wọlé, kí nǹkan tí mò ń sọ kó bá lè yé yín. Ẹ bá wa share ẹ̀ dáadáa kó dé gbogbo ibi tó yẹ kó dé. Ẹ ṣeun tẹ́ ń wò wá. Ó yá, Mr. Ọlámàìkì.
Ẹ pẹ̀lẹ́ o, gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi gbogbo, ẹ̀yin èèyàn mi gbogbo, ẹ kújọ́ mẹ́ta. Ṣàlàáfíà mo bá gbogbo wa ṣe, ilé ń dùn, sọ́ọ̀dẹ̀ ń dùn. Ẹ wò, ohun tí mo fẹ́ sọ láàárọ̀ yìí kò ní pọ̀, kò sì ní pẹ́, nítorí pé kì í ṣe pé bóyá irú ètò tó wù ìfẹ́ nú mi àbí tó wù mí láti máa ṣe, kì í ṣe pé irú ẹ̀ nírú ètò tí mo fẹ́ ṣe yìí. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ pé nígbà míì, tó bá tọ́, tó yẹ kéèyàn ṣe nǹkan, èèyàn gbọ́dọ̀ ṣe ni. Torí téèyàn ò bá ṣe, àwọn èèyàn kan wà, inú bàjẹ́ òun náà ti máa ń sayọ̀, inú bàjẹ́ òun náà ti máa ń sanra, nínú wọn ti máa ń dùn. Tán bá dẹ̀ ń ṣe nǹkan tí ò dáa, pàápàá jùlọ tán bá ń ṣe sí èèyàn, àbí tí wọ́n ń parọ́ mọ́ ẹ, àbí tán fẹ́ bẹ́ẹ̀ lórúkọ jẹ́, tó bá dákẹ́, inú wọn máa máa dùn ní, egungun wọn máa máa le. Wọ́n á rò pé bóyá ohun táwọn ń ṣe òun ló tọ́, òun ló yẹ. Wọ́n á rò pé bóyá ò mọ ohun tó yẹ kó o ṣe àbí ò mọ ohun tó yẹ kó o sọ. Òun lèmi ṣe máa ń pariwo lọ́pọ̀lọpọ̀ ìgbà pé tó bá fi ẹni tó ń parọ́ lẹ̀ pé kó máa parọ́ yẹn, pé kò da nǹkan kan, wàá filẹ̀ ẹ, wàá ketí kún sí i. Tó o bá ṣọ́ra ṣe, kó tètè jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé irọ́ ló ń pa ẹ́, kó sì challenge irú ẹni bẹ́ẹ̀ pé kó mú ẹ̀rí gbogbo ohun tó ń sọ, kó mú jáde wá. Ẹ lọ́pọ̀lọpọ̀ ìgbà, irú wọn, wọn á parọ́ mọ́ ẹgbẹ́ o, ó dẹ̀ ṣeé ṣe kán bẹ́ẹ̀ lórúkọ jẹ́, ó ṣeé ṣe ń gbẹ̀yìn gbẹ̀yìn káṣírí padà tú. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà, etí tó gbọ́ àlọ ó lè má gbọ́ àbọ̀. Ọ̀pọ̀lọpọ̀ etí tó bá gbọ́ àlọ nígbà míì, wọn ò ní gbọ́ àbọ̀. Ẹlòmíì dẹ̀ wà, ibi ìbàjẹ́ yẹn, ibi èébú yẹn gangan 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 lòun nífẹ̀ẹ́ sí, ló fẹ́ gbọ́. Tó yẹ pé tó bá ti gbọ́ tán báyìí, ó ti gbọ́ náà ni. Ẹ irọ́ tó ti gbọ́ yẹn tó fẹ́ mú dání yẹn náà ló máa mú lọ. Òun ló ṣe pọn dandan lọ́pọ̀lọpọ̀ ìgbà pé bí a bá rẹ́nìkan tó ń parọ́ mọ́yàn àbí tó ń ṣe àṣemáṣe, mi ò fẹ́ mọ bó ṣe wù kẹ́nìyẹn dàgbà tó àbí kó kéré tó, mi ò fẹ́ mọ irú àìsàn tó wù kó máa ṣe ẹnìyẹn àbárùn tó wà lára ẹ̀. Ẹ má sọ pé torí kinní kan ló ń ṣe é, àbí toró jágbàlagbà àbójẹ́ kan. Àgbékalẹ̀ bẹ́ẹ̀ ṣe dá lóhùn, ọ̀nà tẹ́ ẹ gbà ṣe àgbékalẹ̀ ìdáhùn tẹ́ ẹ fún òun lèèyàn máa kíyèsí. Èèyàn máa gbìyànjú pé kéèyàn má ṣe Ọlọ́run látara irú ẹni bẹ́ẹ̀ ni. Kì í ṣe pé bóyá èèyàn ò ní dá lóhùn, èèyàn á ní à ẹ àgbàlagbà ni, àgbàlagbà ni wọ́n, àgbàlagbà ni wọ́n, ẹja dákẹ́, má jà sọ̀rọ̀. Òun ló bá gbogbo ọ̀rọ̀ wa débi tí a dé lénìí. Òun ló bá gbogbo ọ̀rọ̀ wa débi tí a dé lénìí. Àgbàlagbà ni wọ́n, àgbàlagbà ni wọ́n, ẹ jẹ́ ká fi yá wọn, ẹ jẹ́ ká mọ Ọlọ́run lára wọn, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀. Òun ló bá gbogbo ọ̀rọ̀ wa dé ọ̀pọ̀lọpọ̀ bí tá a dé lénìí.
Ká nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a pè lágbàlagbà wọ̀nwọ̀nyí tí wọ́n ń hu ìwà tí a ò gbọ́dọ̀ bá lọ́wọ́ ọmọdé, ká lára àwọn èèyàn pé wọ́n ṣàkíyèsí, tí wọ́n bá wọn wí, tí wọ́n sọ fún wọn pé kán kú òun díẹ̀, ipe àwọn gan tán bá bọ́mọdé tó ń ṣerú ẹ̀, ó yẹ kán bá rú ọmọ bẹ́ẹ̀ wí ni. Kò wá yẹ ká máa bá rúṣẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ ọrú wọn tán bá pera wọn lágbàlagbà. Ẹ̀ ó kún ara nǹkan tó jẹ́ kí ọ̀rọ̀ débi tó dé tí gbogbo nǹkan fi bàjẹ́ báyìí. Ṣe rí, mi ò sì tí sọ̀rọ̀, mi ò dẹ̀ sì ní sọ̀rọ̀, àmọ́ mo gbọ́dọ̀ ṣe ìkìlọ̀ nítorí pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là á dẹ́ẹ̀dẹ́. Èmi ti sọ, ọ̀pọ̀lọpọ̀ ló máa padà fara gbá ọ̀rọ̀ tán máa jẹ gbangba tá a bá yanjú gbogbo nǹkan tó wà nílẹ̀, tá a bá gba nǹkan tá a fẹ́ gbà tán. Mo máa sọ̀rọ̀ sẹ́lòmíì tí ẹ expect pé mo máa sọ̀rọ̀ sí, yóò dẹ̀ ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu, nítorí pé kí ni mi sọ pé mo perfect o, mi ò sọ pé mo mọ́ o. Èmi náà dẹ̀ ready. Àṣìṣe tí n bá ṣe ńgbà tó bá tó gbà tó bá yẹ kí wọ́n káwọn èèyàn sọ, tó yẹ kán sọ̀rọ̀ nípa mi, mi ní kán má sọ. Àṣìṣe tí n bá ṣe, kán jáde pẹ̀lẹ́rìí, kán wá sọ. Èyí tó bá yẹ kí n ṣàtúnṣe, tó yẹ kí n apologize mbẹ̀, máa apologize. Àmọ́ gbogbo ẹnu ni mo lè fi sọ fún yín, ó dá mi lójú tàdá ni, kò sí ọjọ́kọ́jọ́ àbígbàkigbà tẹnikẹ́ni á jáde táwa ní mo bá wọn ṣe ìkójẹ owó àbí ìkójọ owó, àbí mo bá wọn jókòó níbì kan, àjọ gbèrò yìí pé káàjọ gba owó lọ́wọ́ àwọn èèyàn. Ẹ tù yẹn dànù, ẹ lè gbọ́ láéláé, ẹ lè gbọ́ láéláé. Gbogbo ẹni tó bá dẹ̀ sì ń wádìí pé ẹ̀ ń tọpinpin, ẹ̀ ń wádìí bóyá òun náà ti ṣe kinní kan, àṣemáṣe kan lórí ìrìn àjò yìí, ẹ pẹ́ ń bẹ̀ o, nítorí pé àwọn àgbà Yorùbá ní ẹni tó bá ń retí àti sun pẹ́pẹ́yẹ, gbèsè àdín ní ó pa á. Ṣé wá rí gbogbo eléyìí tẹ́ gbé dání lẹ́nu ọjọ́ mẹ́ta, tẹ́ ṣáà ń wá gbogbo ọ̀nà bẹ́ẹ̀ ṣe máa la orí mi máwọn èèyàn àti bẹ́ẹ̀ ṣe máa ba orúkọ tọ́lọ́run ti tún ṣe, tọ́lọ́run ò bàjẹ́, tẹ́ ń wá bẹ́ẹ̀ ṣe máa bàjẹ́, tẹ́ ń pera yín kiri, tẹ́ lọ ń form orúkọ mi káàkiri platform, tẹ́ lọ ń bú àwọn èèyàn láti la orí mi mọ́ wọn, tí ò ṣiṣẹ́ fún yín, tí ò work. Ẹ́ tẹ́ tún lọ ń ti àwọn èèyàn kan dìde, àwọn kan tí ò ní pedigree, tó ń pera wọn lágbàlagbà, torí mi ò lè perú ẹnìyẹn ní bàbá o. Mi ò, èèyàn tí ò wùwà bàbá, mi ò lè pè é ní bàbá. Àmọ́jọ́ ọ̀rọ̀ ọrú wọn yẹn kò tí ì tó báyìí. Kì í ṣe pé mi ì mọ̀ dáhùn tó yẹ kí n fún ẹni yẹn, kì í dẹ̀ ṣe pé mi ì mọ̀ èsì, àmọ́ mo mọ ohun tẹ́ ń gbìyànjú àti ṣe. Ẹ̀ ń wọ́nà bẹ́ẹ̀ ṣe máa ba ọmọlúàbí mi, ìjọmọlúàbí mi, òun lẹ̀ ń wọ́nà bẹ́ẹ̀ ṣe máa bàjẹ́ lọ́dọ̀ àwọn èèyàn pé ẹ wò, kì í ṣe ọmọlúàbí, ẹ wò nǹkan tó sọ àbí ẹ wò nǹkan tó ṣe. Àmọ́ gẹ́gẹ́ bí mi ṣe máa ń sọ fún yín, mi ò ní ṣe Ọlọ́run látara yín, ẹ màá máa sin Ọlọ́run látara yín ni. Ṣùgbọ́n mo ti bẹ Ọlọ́run, mo ti bẹ ọba Elédùmarè tó ṣẹ̀dá mi pé ohun tí bá sọ láàárọ̀, èyí tó bá dàbí ẹ̀ṣẹ̀ ń bẹ, mo ti bẹ Ọlọ́run pé yóò dáríjì mí ni. Ẹ wo, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ sáwájú, èmi ò bẹ̀rù anybody o, mi ò dẹ̀ sá fún anybody. Tí n bá dákẹ́, tí mi bá sọ̀rọ̀, mò ń fi ìjọmọlúàbí àti ọmọlúàbí sí ni. Ẹ má rò pé bóyá ẹ ń sọ̀rọ̀, ẹ̀rù ọ̀rọ̀ wa ń bà mí. Èmi ń fi ìjọmọlúàbí mi tí àwọn èèyàn mọ̀ mí sí, mò ń fi sí ohun tí mò ń ṣe ni. Kò sí kankan pátápátá nínú yín tó lè jèrè ọ̀rọ̀ lára mi, torí mi ò ṣe aburú, mi ò dẹ̀ ṣe nǹkan tẹ́ lè fi jèrè ọ̀rọ̀ lára mi. Fún ẹni tó wá jáde tó ń sọ rándanràndan tó ń sọ lẹ́nu yẹn jáde, gbogbo ẹ̀yin tẹ́ bá rí fọ́nrán ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá rí fọ́nrán ẹ̀, ẹ lọ mú gbogbo fọ́nrán mi tí mo ṣe, ibi tí mo ti sọ̀rọ̀ tó sọ pé mo sọ̀rọ̀ sóhun, àti ibi tó ní mo ti bú òun, àti ibi tó ní èmi sọ pé òun wà lára àwọn tí wọ́n ṣokùnfà bí Ìjìnlẹ̀ ṣe lọ ẹ̀wọ̀n. Ẹ lọ gbé kẹ́ ẹ gbọ́ dáadáa, kẹ́ ẹ gbọ́ ohun tí mo sọ. Àmọ́ ẹ jẹ́ ń tọ́ka fún yín ohun tí mo sọ. Lẹ́yìn tí mo ṣe fọ́nrán, mo dẹ̀ tọ́ka sí ibi tí àṣemáṣe ti wá, eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ Yorùbá ti mọ̀, tí ṣe pé bóyá èmi gan nílò láti sọ fún yín. Ṣùgbọ́n gbà míì, a ní láti máa sọ fún ẹni tó ń ṣe nǹkan tí ò dáa pé ó ń ṣe nǹkan tí ò dáa, dẹ̀ mọ̀ pé ó ń ṣe nǹkan tí ò dáa, torí kó má rò pé ẹnìkankan ò rí òun. Mi ò rò pé mo dárúkọ anybody ńbẹ̀ pé lágbájá ìwọ ló ṣe, tàmẹ̀dù ìwọ ló ṣe, bó tiẹ̀ jẹ́ pé ó gba ẹnu mi tí n bá dárúkọ àwọn èèyàn kan, ṣùgbọ́n mi ò dárúkọ anybody. Mo kàn sọ fún gbogbo èèyàn ni pé ẹ má jẹ́ kí ẹnikẹ́ni fẹ̀kọ́ tanná fún yín jẹ, ẹ má jẹ́ parọ́ fún yín pé Nigerian government kankan ló ṣe anything fún Ìjìnlẹ̀. Ipe láàrin àwọn tán jọ jẹ, mo dẹ̀ tún sọ, mo dúró sórí ọ̀rọ̀ yẹn, mi ò change ẹ̀. Láàrin àwọn tán ti jọ ń jókòó, tán jọ ń ṣèpàdé, tán ti jọ jẹ, tán ti jọ mu lórí ìrìn àjò yìí, àwọn ni wọ́n ṣiṣẹ́ ohun tó ṣẹlẹ̀ sí. Bẹ́ẹ̀ ni mo tún sọ láàárọ̀ yìí, ẹni tó bá bí nínú kó lọ hug transformer, kó kú dànù tó bá fẹ́ kú dànù. Ìwọ tó o bá mọ̀ pé o wà láàrin àwọn yẹn, tó o mọ̀ pé o sí nídìí ohun tó ṣẹlẹ̀, ò dẹ̀ mọ̀ nǹkan kan, ìwọ ni kó o mọra ẹ̀. Má gba ẹ̀rí anybody láàrin yẹn, má gba ẹ̀rí anybody jẹ́ níbẹ̀, kó wá lọ dúró. Tó bá dẹ̀ ṣetán tó fẹ́ gbé ẹ̀rí èèyàn jẹ́, tó ló fẹ́ dúró fún gbogbo wọn, jáde síta kó wá búra on their behalf. Tó bá dẹ́ ẹ lójú débẹ̀, jáde síta kó wá búra on their behalf pé òun gbẹnu gbogbo wọn sọ̀rọ̀ o, torí wọ́n la rínú róde, olùmọ̀ràn ọkàn, ó mọnú ó mọkàn gbogbo wọn. Ìwọ tó wá jáde tó ní kí wọ́n lọ gbé kán lọ kán wá sọ fún yín nǹkan tó ṣẹlẹ̀ sí lágbájá, irọ́ ni wọ́n ń pa, kán má dáhùn, tó tún wá mọ̀ọ́mọ̀ tó gbé orúkọ mi síbẹ̀, tó wá nírọ́ lèmi ń pa. Ìgbẹ̀yìngbẹ̀yìn tó tún wá ń jáde tó níwò ò mọ nǹkan kan, tó ló gbọ́rọ̀ yẹn lọ́dọ̀ dìndìnrìn kan ni, pé dìndìnrìn kan ló sọ, ibẹ̀ ni wọ́n ti gbọ́. Èmi ò sọ fún ẹ pé mo gbọ́rọ̀ yẹn lọ́dọ̀ ẹnìkankan. Èmi ń sọ nǹkan tó ṣẹlẹ̀ fún ẹni. Ìwọ ló gbọ́rọ̀ lọ́dọ̀ èèyàn, ọ̀rọ̀ èèyàn tó dẹ̀ ló gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Kì í ṣe pẹ́rù ẹnìyẹn ń bà mí o bọ́n, nítorí pé mo ti sọ fún gbogbo yín, èmi ò bẹ́ anybody ṣe fracas, mi ò ráàyè ẹ̀. Ẹ ti rí i pé jẹ yín tán, kò sí nǹkan tẹ́ fẹ́ jẹ mọ́. Ẹ̀ ń wá ọmọ inú pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, ọmọ arọ̀fọ̀ nìyín. Ẹ̀ ń wá ẹni tí tiẹ̀ dá tẹ́ fẹ́ fà sínú mud tẹ́ wà yẹn, tẹ́ máa jọ drag ara yín bẹ̀. Mi ò dẹ̀ ráyè yẹn àtọ̀ bọ̀. Máa fún yín léṣe ọ̀rọ̀ yín pẹ̀lú ìjọmọlúàbí tó sì wà lára mi. Màá dá yín lóhùn kẹ́ lè mọ̀ pé kì í ṣe pé mi ò lè kojú yín, kì í dẹ̀ ṣe pé mi ò lè dá yín lóhùn, ṣùgbọ́n tá a gbé lọ́wọ́ tá à ń wá yìí, ó tóbi ju rándanràndan tẹ́ ń bá kiri tẹ́ ń ṣe yẹn lọ. Òun ni ò tí ì jẹ́ kí n dá yín lóhùn bó ṣe yẹ kí n dá yín lóhùn. Ìjọmọlúàbí mi, òun ni ò tí ì jẹ́ ń dá yín lóhùn bó ṣe yẹ kí n dá yín lóhùn. Mo mèsì tó yẹ kí n fún yín, mo mọ ohun tó yẹ kí n sọ fún yín, tó dẹ̀ jẹ́ pé tí n bá sọ fún yín, ẹ̀yin gan ẹ̀ mọ̀ bí tára yín kù sí. Eléyìí ń sọ̀rọ̀ àràbù àbí èébú. Mo tún sọ fún yín báyìí, anything tí anybody bá ní mo sọ ní anywhere, ẹ má mú lọ pé àwọn bàbá Akíntóyè kan ló rán o, àwọn Ìgbòho kan ló rán o, ìyá Onítìrí kan ló rán o. Mo tún sọ fún yín ní èní, èmi ni mo sọ, èmi Michaela, kò sẹ́ni tó rán mi. Ohun tí mo dẹ̀ mọ̀ ni mo sọ. Gbogbo ohun tí bá dẹ̀ sọ pátápátá, mo lẹ́rìí ẹ̀ lọ́wọ́, mo dẹ̀ ṣetán láti kó ẹ̀rí ẹ̀ kalẹ̀. Ìwọ tó bá wà láàárín àwọn tí ẹjọ́ ń rìnrìn àjò, tẹjọ́ ń ṣe rándanràndan yín, tó wá mọ̀ pé wò lọ́wọ́ sí rándanràndan, because mi ò accuse anybody. Mo dẹ̀ ti sọ pé ẹlòmíín wà guilty by association. Some of you are only guilty because you are associated with that crowd. So I'm not alleging anybody. Ìwọ tọ́rọ̀ yẹn bá wá báwí, ìwọ ló máa pick ara ẹ. Ẹ̀yin àwọn tó ń ṣiṣẹ́ yẹn, wọ́n mọra wọn. Ó dẹ̀ ń sọ kìlọ́kàn wọn. Bí mo tún ṣe ń sọ̀rọ̀, ó ń sọ kìlọ́kàn wọn. Ìwọ tó ò bá sí ńbẹ̀ ló mọ̀ pé ò sí ńbẹ̀. Àtọjọ́ tá a ti wà lórí ẹ̀rọ ayélujára ìtàwọn èèyàn ti ń jáde, tó ti ń sọ pé ẹ̀yin agitator yẹn igbá, ẹ̀yin agitator yẹn àwo. Bọ́n bá sọ pé ẹ olè ni wọ́n, wọ́n kàn ń gba owó ni, ẹ olè ni wọ́n, wọ́n kàn ń lu jìbìtì ni. Ẹ tán bá ti jáde, wọ́n máa sọ share, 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 ẹ like, like. Ẹ rí i pé irú àwọn tó bá ń sọ bẹ́ẹ̀, mo lè má dá wọn lóhùn, mo lè má kọbi ara sí, torí pé mo mọ̀ pé lóòótọ́ wọ́n mú orúkọ agitator Yorùbá Nation yẹn tí gbogbo àjọ ń jẹ́, wọ́n fi pa wá pọ̀ bọ́. Èébú yẹn ò ń ṣe tèmi, ọ̀rọ̀ yẹn ò ń ṣe tèmi, sómi ní bọ́dà. Ákàndùn mi ni pé àwọn èèyàn kan àti kẹran mérò, àwọn èèyàn kan ló jẹ̀jẹ̀ kan máa sọ irú òkú ọ̀rọ̀ yìí sí wa. Ẹnu nǹkan tó máa ṣe lára mi nìyẹn. Àmọ́ bí tí n bá ti rí anybody, ẹ dẹ̀ lọ wo fọ́nrán mi, mo máa ń sọ dáadáa, ibi tí n bá ti rí anybody tó wá jáde lẹ́yìn tó sọ gbogbo eléyìí tí mo kọ́kọ́ sọ yẹn tán, tó wá fi èpè sí, tó wá ń ṣépè lé gbogbo agitator, àbí tó ń ṣépè lé àwọn tó ń pè fún òmìnira ilẹ̀ Yorùbá, máa jáde, máa dárú ẹni bẹ́ẹ̀ lóhùn, nítorí pé ẹnikẹ́ni ò ní àṣẹ láti máa ṣépè fún àwa tá à ń pè fún òmìnira ilẹ̀ Yorùbá, pàápàá jù lọ tó jẹ́ pé tí òmìnira yẹn bá dé, tá a bá gbà tán, wọ́n á jẹ́ ń bẹ̀, ìrandíran wọn máa jẹ́ ń bẹ̀, à ní lè lé wọn pé kán kúrò nílẹ̀ Yorùbá. So ìyẹn ò fún wọn lẹ́tọ̀ọ́, kò fún wọn láṣẹ láti jáde wá máa ṣépè fún àwa tí à ń jìjà du pé ká gba òmìnira ilẹ̀ Yorùbá. Òun ni mo ṣe máa ń dárú àwọn èèyàn bẹ́ẹ̀ lóhùn, nítorí pé ìwọ tó bá ti kó gbogbo agitator àbí gbogbo ẹni tí ó ń sọ pé kí ilẹ̀ Yorùbá gba òmìnira, tó bá ti kó wa pọ̀, tó wá ń sọ òkú ọ̀rọ̀, tó ń ṣépè fún wa, pàápàá jùlọ tó la èpè lọ, a gbọ́dọ̀ reverse èpè yẹn. Èpè gbọ́dọ̀ padà sórí elépè, a gbọ́dọ̀ dá padà fún lùwù ìwọ tó bá sọ bẹ́ẹ̀. Lẹ́yìn yẹn, bọ́n bá ní ẹ ó lè ní wọ́n kàn fi ń gba owó ni, wọ́n kàn fi ń kówó jẹ ni, èmi kọ́ ni wọ́n ń bá wí, mi ò ní dáhùn. Àwọn tí wọ́n ń bá wí mọ́ra wọn, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Now, tí nǹkan bá wá ṣẹlẹ̀ tó jẹ́ nǹkan tí ò dáa, tá a dẹ̀ mọ̀ pé láàrin wa ló ti ṣẹlẹ̀, kò ń ṣe àtìta wa, tí àwọn kan wá fẹ́ máa parọ́ pé bóyá àtìta ni, àbí máa parọ́ pé ẹnìyẹn bóyá ó ṣe àṣemáṣe kan tójú òrírí ni, tá a dẹ̀ pera wa nìkan náà, èmi ò gẹ́gẹ́ bí ẹnìkan, like I said, o ò nídìí láti jọ́rẹ́ mi, mi nídìí láti bẹ́ẹ̀ jòkó ṣèpàdé rí àbí jòkó máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ rí. Tí n bá rí àwọn nǹkan kan tó tàn sí mi, tí mo rí ìmọ́lẹ̀ tó dẹ̀ jẹ́ òótọ́, màá jáde, màá sọ̀rọ̀. Ibi tí wọ́n bá fẹ́ parọ́ sí ń bẹ̀, màá point àwọn èèyàn sí the right direction pé no, irọ́ ni wọ́n fẹ́ pa fún yín yẹn, this is the right direction. Kò dẹ̀ sí nǹkan méjì. Tí nǹkan bá ń ṣe ẹ́, tó bá ń wá àbáyọ, tó ń wọ́nà àbáyọ, tó fẹ́ wá àtúnṣe sí, o gbọ́dọ̀ mọ nǹkan tó ń ṣe ẹ́, òun ni wàá fi mọ solution tó máa wá. O tó bá ní malaria, tó wá lọ ń lo oògùn orí fífọ́, o ò cure malaria yẹn o, o ò cure malaria yẹn o, òun kì í mọ́lẹ̀ ni. Àmọ́ tó bá ti mọ̀ pé malaria ló ń ṣe ẹ́, tó dẹ̀ lọ straight up lẹ́ẹ̀kan ṣoṣo and you treat that malaria, then you are finding a solution to your problem. That is why I have to point it out pé no, don't be looking at the wrong direction, that whatever happened to this guy happened from back home, from the Nigerian government. It's a big lie if anybody tells you that. It came from amongst us, within us, people that knew him, people that sat and ate with him. Tó bá jẹ́ pé nǹkan tẹ́ ẹ fẹ́ gbọ́ nìyẹn. People that are sitting down and holding meetings with him. Àwọn agbọ̀ràndùn, àwọn abániwọ̀rọ̀ tá a darí, àwọn ni, they are the people behind whatever is going on. Gbogbo ẹnu ni mo fi sọ, ẹnu mi dẹ̀ gbà. Gbogbo ẹnu ni mo fi sọ, ẹnu mi dẹ̀ gbà. Ìwọ tó bá mọ̀ pé ò sí lára àwọn yẹn ni, kó o má jẹ́ kára fu ẹ, kó o mọ̀ pé ò sí lára àwọn yẹn, because I didn't mention your name. Ìwọ tó bá mọ̀ pé ara ń fu ẹ, ó wà lára wọn, yes. Tó bá ti jáde, tó bá ti ń sọ̀rọ̀, a ti mọ̀ yín, a ti mọ̀ yín. Ìwọ tó bá mọ̀ pé ó jẹ́ ẹ lójú pé irọ́ ni mò ń pa, èmi ṣetán pẹ̀lú ẹ o, bọ́ síta kó wá búra, kó wá dúró fún gbogbo àwọn èèyàn tó ń dúró tó ń sọ̀rọ̀ fún yẹn, kó ló wá gbẹ̀rí wọn jẹ́. Ṣé wàá rí gbogbo ká máa jáde ké yẹn, ìtàn ló ń pa, ó sọ kí wo ìtàn tí mò ń pa yẹn, ẹ̀bùn Ọlọ́run ni nínú ayé mi, ẹ̀bùn Elédùmarè ni. Ó fún mi kí n lè máa fi ṣàgbékalẹ̀ ọ̀rọ̀ kó máa yí àwọn èèyàn. Ó ti yẹ kémi máa kọ́gbọ́n, kọ́ máa ráyé dẹ̀ máa kọ́ ọgbọ́n nínú ìtàn àgọ̀ tí mò ń sọ yẹn. Ó kọ́kọ́ jáde, ó ní ẹ ṣé torí pé ó ti lè sọ̀rọ̀, ọ̀rọ̀ ló mọ̀ ọ́ sọ. Ó ti rí ìlara, gbogbo ẹ̀ ló kó papọ̀ mọ́yà tó ń jẹ́, àti lára àti gbogbo ẹ̀ ló kó papọ̀ mọ́yà tó ń jẹ́ nílé ayé ẹ̀. Bọ́jú orí ẹ̀ ṣe tó, bó ṣe dàgbà tó, o tún kó lára, o kó gbogbo ẹ̀, o kó mọ́yà tó ń jẹ́ nílé ayé ẹ̀. Lọ wo gbogbo nǹkan tó ń ṣe lójoojúmọ́, gbogbo nǹkan tó ń sọ lójoojúmọ́. Tó bá ti jókòó, you are repeating the same thing every day. You are looking for people to damage their name. Èmi ò mọ̀ bóyá wọ́n sọ fún ẹ pé kó lọ wá àwọn èèyàn kan kó má bà wọ́n jẹ́ àbí kó máa bú wọn, òun làwọn èèyàn ṣe máa wá wù ẹ́. I don't know, I don't know. But tí wọ́n gan bá jókòó, tó bá rorí ara ẹ, lọ wo gbogbo nǹkan tó ń ṣe pátápátá, every day, every time, you are saying the same thing. Èèyàn kan constantly, every day tó bá jáde, o ò lè má attack ẹni yẹn, o ò lè má attack ẹni yẹn. O ò dẹ̀ sọ̀rọ̀ jáde lẹ́nu rí pé ẹni yẹn ṣe nǹkan kan tó dáa rí. Are you trying to tell us pé ẹni yẹn throughout this whole journey kò tí ì ṣe nǹkan ẹyọ kan tó dáa rí? Then you jump from there, you start picking on people one after the other. Anybody tó bá ti challenge yín pé nǹkan tẹ́ ẹ ṣe ò dáa, àbígbà tẹ́ ẹ ní ẹ̀ ń ṣe kinní pé ẹ kó o jọ, ẹ ṣe àwọn àṣìṣe kan, ẹ ì fẹ́ gbọ́, ẹ máa wá bẹ́ẹ̀ ṣe máa borúkọ yẹn ẹnìyẹn jẹ́ ni. Tẹ́ bá ti kọ́kọ́ lé tápá yín ò ká, Tẹ́ ti wá gbogbo nǹkan tẹ́ rò pé bóyá ó lè jáṣìírí tẹ́ lè fi kó bá àbí tẹ́ lè fi lọ kọ petition òṣì yín tẹ́ wálé ayé yín wá kọ. Tẹ́ bá ti wá tẹ́ ẹ̀ rí, the next thing fún yín náà ni pé bẹ́ẹ̀ ṣe máa ba orúkọ ẹ̀ jẹ́. That's the next thing tẹ́ máa máa lé. Ẹ máa máa ṣe meeting òfò yín tẹ́ ń ṣe káàkiri yẹn. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe kóra yín jọ yẹn o. Mo ṣe ń sọ pé some of you are guilty by association. Ẹ mọ̀ pé pàdé tẹ́jọ́ ń ṣe yẹn tó jẹ́ general ìpàdé yẹn, pé tẹ́ bá ṣe tán, àwọn kan tún wà kákọ́ọ̀sì ni wọ́n wá tún lọ ṣe míì lẹ́yìn ilé ìtẹ̀yìn ṣe yẹn. Bí wò bá wá sí lára wọn tó mọ nǹkan tán ṣe tán bá wá ṣe àṣemáṣe tá ṣe máṣe yẹn ṣẹlẹ̀, tó bá jáde tó lọ ń dúró fún wọn, wàá kàn lọ forí ẹ̀ kó nǹkan tí ò kàn ẹ́ ni. Ìwọ ni wàá wá mọ̀ pé òkè inú ara mi ni mo mọ̀ o, mi ò mọnú ẹnikẹ́ni. Ìwọ ni wàá dúró gédéǹgbé pé ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀ o, ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ̀lú, ọ̀tọ̀ ní tọ́ ìwò. Ìwọ ni wàá wá dúró gédéǹgbé. Tẹ́ bá réèyàn sọ fún yín, tẹ́ bá réèyàn sọ fún yín, mò ń sọ fún yín láàárọ̀ yìí, kò dẹ̀ sí nǹkan kan tí anybody inú yín fẹ́ ṣe. Kò sí nǹkan kan tí anybody inú yín fẹ́ ṣe, nítorí pé mi ò parọ́ mọ́ yín, mi ò dẹ̀ jayò pa. Ìdí nìyẹn tí ò ṣe sí nǹkan kan tẹ́ lè ṣe. Jẹ́jẹ́ mi dẹ̀ ni mo jókòó mi, jẹ́jẹ́ mi ni mò ń lọ, jẹ́jẹ́ mi ni mò ń sọ̀rọ̀ ti tèmi. Mi rò pé mo ta sí anybody inú yín. Ibi tí ọ̀rọ̀ bá fì sí tó bá yẹ kémi sọ̀rọ̀ sí, mo máa sọ̀rọ̀ síbẹ̀, nítorí pé wọ́n ní tí nǹkan aburú bá ń ṣẹlẹ̀ àbí tí nǹkan tí ò dáa bá ń ṣẹlẹ̀, bá ṣe bá àwọn èèyàn tó ń ṣe nǹkan tí ò dáa yẹn wí àti àwọn tó ń kì wọ́n, tí wọ́n ń sà wọ́n, tí wọ́n ń tì wọ́n pé ẹ mọ ṣe ń so, bá ṣe bá wọn wí, bẹ́ẹ̀ náà láṣẹ bá ẹni tó jókòó tó dákẹ́ tó ní mi ò ní sọ nǹkan kan, bẹ́ẹ̀ láṣẹ bá wọn wí. Gbogbo wọn ni wọ́n jẹ̀bi, because ó ṣeé ṣe kó jẹ́ pé ẹni tó jókòó tó ní mi ò ní sọ̀rọ̀, mi ò ní dá sí, ó ṣeé ṣe pé tó bá sọ̀rọ̀, ó lè jóun ló máa pe àkíyèsí wọn sí pé ohun tó ń ṣe ò dáa, tí wọ́n á fi kúrò nídìí ẹ̀. Kì í ṣe pé tó bá bàjẹ́ tán láwa máa sáré. If you are happy pé ẹ wọ́n mẹ́nìkan nínú ẹ̀yin tẹ́jọ́ ń rìnrìn àjò yìí, ẹ bóyá ó ṣe kinní kan ni, ó ṣe gbọ́ ṣàwò ní tínú ẹ̀ ń dùn, èèyàn burúkú, ẹni láabi ni ẹ. Ó kì í ṣèèyàn dáadáa, ó iṣẹ́ ni Ọlọ́run, ó dẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹnu dẹ̀ ni mo tún ń tún sọ láàárọ̀ yìí, kó rí fún mi gẹ́gẹ́ bí èrò mi sí ẹnì kọ̀ọ̀kan nínú yín. Ṣó wá rí bí mo ṣe ń sọ yẹn pé kó rí fún mi gẹ́gẹ́ bí èrò mi sí ẹnì kọ̀ọ̀kan nínú yín, bẹ́ẹ̀ ló ṣe máa máa rí fún kọ̀ọ̀kan nínú yín gẹ́gẹ́ bí èrò yín sí mi. Ẹ nídìí láti sọ, mo ti bá yín sọ, àṣẹ ọ̀run dẹ̀gùn, àṣẹ ọ̀run dẹ̀gùn láàárọ̀ yìí. Ẹ máa máa lọ pera yín, máa ti èèyàn kan kó lọ máa búyàn kan àbí kó lọ máa ẹ sá pamọ́ sẹ́yìn, ẹ máa wá kọ́ wọn. Ó tiẹ̀ dùn mí fún yín, ẹ lè wáyàn tó mọ̀rọ̀ sọ tẹnu ẹ̀ dátọ́ dáadáa. Ẹ lè wá kó wá gbẹnu yín sọ kó máa bá yín ṣiṣẹ́ tẹran. Èèyàn tí ò lè sọ̀rọ̀ dáadáa lẹ wá lọ wá ránjáde, ó ní ẹ ṣe toró mọ̀rọ̀ sọ. Ó tiẹ̀ kọ́kọ́ confirm pé mo mọ̀rọ̀ sọ yẹn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò dẹ̀ wá ní jẹ́ kí n rí nǹkan tó máa gba ọ̀rọ̀ yẹn lẹ́nu mi sọ̀rọ̀ yẹn toró gbọ́ Yorùbá. Yorùbá tí mo gbọ́ yẹn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ọba tó dá mi, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó bí mi, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó tọ́ mi dàgbà. Tírú ẹ fi lè máa jáde pé mo ń sọ Yorùbá, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo sì tún ń bẹ Ọlọ́run yìí pé kó tún wá kọ́ mi kí n mọ àṣà àti ìṣe Yorùbá ju bí mo ṣe mọ̀ yẹn lọ. Lẹ́yìn yẹn ló tún wá jáde, oníyẹn kí ló ń sọ gan? Ṣe ìtàn lásán ló ń sọ? Lọ béèrè lọ́wọ́ àwọn èèyàn ìtàn tèmi ń sọ yẹn. Tí bá ń play voice note fún ẹ, àdúrà tí mò ń gbà lórí ẹ̀ táwọn èèyàn ń ṣe fún mi, ẹ̀bùn Ọlọ́run ni. Ó wá ń bí ẹ nínú, ẹ̀bùn Ọlọ́run ni. Àwọn èèyàn dẹ̀ rí pé nínú ìtàn yẹn, àwọn ń rí nǹkan tó dáa mú jáde, ó dẹ̀ ń dùn mọ́ wọn. Ó wá ń bí ẹ nínú, ó ń fọ́ ẹ lórí. Wá jáde, ẹ rí ní rally rí. Ó ní láti rí mi ní rally. I don't have to come to any rally, okay? I don't have to come to any rally. Ṣe bọ́pọ̀lọpọ̀ yín tẹ́ ń lọ rally, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ lẹ́kú ọmọ ogun jọ, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ń gba owó lọ́wọ́ àwọn èèyàn, ṣe bí gbogbo yín làṣírí yín tú yẹn tá à ń rí yẹn? Àbọ̀pọ̀lọpọ̀ náà àwọn, ok, ẹni tó ń lọ rally, tó ń wọ aṣọ Yorùbá Nation lójoojúmọ́, tó jẹ́ pé as we are talking now, as I'm talking right now, he's a politician now, he's contesting. So you are trying to tell me pé tí bá ti kó aṣọ Yorùbá Nation wọ̀, tí mò ń lọ gbogbo rally, mo ti ń ṣe Yorùbá Nation nìyẹn? Níbi tẹ́ ẹ̀ ronú dé, tó yẹ kẹ́ ẹ ní àròjinlẹ̀, kẹ́ ẹ ronú kẹ́ ẹ tó máa sọ̀rọ̀. Kò ń ṣe tẹnu mi ò dẹ̀ ní láti máa sọ fún ẹ.
Wo, tán bá ń sọ̀rọ̀ pé táwọn kan bá ń fọwọ́ lálẹ̀, tán bá ń pariwo kéèkà tí kinní ti bẹ̀rẹ̀ láti wà ń bẹ̀. I can say that, but I don't need to say that. Tí n bá sọ, kí ni mo fẹ́ gé níbẹ̀? Kí ló dà fún mi? Ṣáà ti gba nǹkan tá a wá fẹ́ gbà. Ṣáà ti gba nǹkan tá a wá fẹ́ gbà. Èmi ò ní láti máa bẹ anybody rojọ́ pé ẹ the fact pé mi ò darapọ̀ mọ́ association, ìyẹn ò wá sọ yí pé anybody máa fọwọ́ lálẹ́, á máa sọ fẹ́mi pé ìgbà wo ni wọ́n dé. And I'm not here to fight with anybody about ìgbà wo ni wọ́n dé, ta ló kọ́kọ́ dé, ta ló gbẹ̀yìn dé. No, I don't have any interest in that. What I'm interested in is us getting what we are all struggling and agitating for. That is my own goal. You see, the day we get that, I will rest my peace. But I will still come back and tell each and every one of you, not pé mo fẹ́ wá já o, but we still need to tell ourselves àṣìṣe tá a ṣe. But eléyìí kò àsìkò ìtó, this is not the time right now. Torí àti ìgbà nǹkan tá a fẹ́ gbà, kì í dẹ̀ ṣe pé ká máa jà, ká máa pariwo lójoojúmọ́. Ohun tó ń ṣe yìí, ó ti bẹ̀rẹ̀ sí mú àwọn ẹni ẹlẹ́ni tí wọn ò mọ nǹkan kan, ó ti bẹ̀rẹ̀ sí mú wọn. O tún ti fòun sí, o tún ti lọ mú ẹlòmíì, o tún ti mú wánú ọ̀rọ̀ yẹn, o tún ti lọ mẹ́lòmíì, o ti mú wánú ọ̀rọ̀ yẹn. Gbogbo àwọn tó ń dárúkọ tó ní wọ́n ní nọ́mbà ẹ lọ́wọ́, none of them have your number. Ibi tó lọ́n dẹ̀ máa ti wá mú ẹ kó tó jáde máa dárúkọ wọn pọ́n ní nọ́mbà ẹ lọ́wọ́. Àwọn míì nu wọn ti ń pe àwọn èèyàn tó ti ń béèrè pé ta ló ní nọ́mbà ẹ, nítorí pé wọ́n rò pé àgbàlagbà tó yẹ kán bọ̀wọ̀ fún ni ẹ́. Wọ́n ti ń pe àwọn èèyàn lẹ́yìn láti sọ fún ọ pé ẹ pé lágbájá àbí ẹ fún mi ní nọ́mbà lágbájá, mo fẹ́ pè wọ́n, mo fẹ́ bá wọn sọ̀rọ̀ pé à ojú tí wọ́n fi ń wo kinní kò rí bẹ́ẹ̀ o, kán ṣe sùúrù o, bóyá kí wọ́n farabalẹ̀ wo o. Òun ló jáde tó mú orúkọ wọn sẹ́nu, tó bẹ̀rẹ̀ sí tún parọ́ mọ́ wọn. Báwọn yẹn bá tiẹ̀ ń rò tẹ́lẹ̀ pé èèyàn gidi ni ẹ́, pé ó yẹ kán respect ẹ, wọ́n ti wá rí ẹ ń sìn pé onírọ́ ayé àtọ̀run ni ẹ́, nítorí ó ti parọ́ mọ́ wọn. Ó lọ ń dárúkọ wọn nu fọ́nrán, òun sọ pé wọ́n ní nọ́mbà ẹ lọ́wọ́, wọn dẹ̀ ní nọ́mbà ẹ. Gbogbo àwọn èèyàn wọ̀nyí ni wọ́n náà wọn ò ní nọ́mbà ẹ. Ever before now, èmi as a person, sórí nǹkan tèmi bá ń sọ lẹ́nu, nǹkan tí mò ń preach lèmi ń ṣe nínú ìrìn àjò yìí. Àwọn kan wà tẹ́ bá bí wọ́n wá sọ fún ẹ pé yes, tí bá rí ẹ tó ṣe àṣìṣe, bóyá o lọ dárúkọ ẹni tí ò yẹ kó dá níbi ọ̀rọ̀ tó ń sọ, ọ̀tọ̀ lẹ́ni tó fẹ́ sọ, èmi ò ní wá pè ẹ́ lórí ètò máa wá pariwo, máa pè ẹ́ lẹ́yìn aṣọ, máa sọ fún ẹni pé à orúkọ ẹni tó dá o, wò ẹ̀rí rèé o, yà wá bá ṣe máa ṣe àtúnṣe o, ẹni yẹn kọ́ o, orúkọ tó fẹ́ dà ní o, bóyá orúkọ jọra. Tí n bá dẹ̀ rí ẹ tó ṣe nǹkan kan àbí tó gbèsè kan, tí n bá rí pé ó kù díẹ̀ káàtó, tá a bá jọ́ lọ́rọ̀ tí mo mọ̀ pé mo lè pè ẹ́, màá pè ẹ́ directly. Tí mi bá lè pè ẹ́ directly, màá wá àwọn èèyàn tó mọ̀ ẹ́ tí mo lè pè, tí wọ́n máa wà láàrin wa, màá sọ ohun tí mo fẹ́ sọ. Ó wá kù sọ́wọ́ ẹ̀ kó gbọ́, ó kù sọ́wọ́ ẹ̀ kó má gbọ́. Tèmi bá ti sọ tán, mò ń bá tèmi lọ nìyẹn. Ìyẹn ò dẹ̀ míì pé màá wá wá sórí afẹ́fẹ́ láti wá máa tákù ẹ àbí wá takò ẹ lórí ẹ̀. Irú ìyẹn ni èmi fẹ́ ṣe pẹ̀lú ẹ. Ó rí pé mi respect ẹ mọ́ because o deserve respect. Mo ti yọ respect yẹn kúrò ńbẹ̀. O deserve ẹ, o deserve ẹ. Mi ì dẹ̀ tí ì ṣẹ̀ sọ́lọ́run lórí yẹn, torí ẹni tó bá fẹ́ ba ìjọmọlúàbí èèyàn jẹ́, tó fẹ́ máa drag èèyàn sínú nǹkan tí ó kànyàn, tó fẹ́ máa drag èèyàn sínú mud ẹ́, èèyàn ń fi tọmọlúàbí sí ni. Téèyàn bá sì tún ń fún ní any type of respect. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ àwọn àgbà ni wọ́n ní tọ́lọ́run bá ti fọ̀tá ẹni hàn ni kò lè pani mọ́, àbí bẹ́ẹ̀ kọ́ ni? So tí bá jáde lẹ́ni tí mò ń fọn fùrọ̀ yálà ìyá ẹ, tí mò ń bú ẹ, tí mò ń pè ẹ lórúkọ, tí mò ń bú ẹ ńlẹ̀, tí mò ń jẹ́ ẹ mọ́ gbogbo nǹkan kiri, nobody can blame me, torí mo ti fún ẹ ní chance. I gave you room for restitution and I gave you a chance to go and watch and listen. Mo tún tún sọ báyìí, lọ gbọ́ gbogbo fọ́nrán mi dáadáa, torí tèmi àti ẹ bá délé ẹjọ́ lẹ́nìí, tán bá ní kó o mú gbogbo nǹkan tó ní mo sọ yẹn wá, o ò lè rí mú jáde, wàá jẹ̀bi nígbẹ̀yìn. Àwọn fọ́nrán yẹn wà ń bẹ̀, mi ò gbé kúrò. Lọ jókòó kó o tún gbọ́ dáadáa. Tó bá jẹ́ pé wọ́n kí nǹkan bọ̀ ẹ́ létí, tó bá jẹ́ pé òwú elépo wà létí ẹ̀, kó o yọ kúrò, kó o jókòó kó o gbọ́ dáadáa. I never said ìwọ ló ṣe anything fún anybody. I only warn you wípé inú ara ẹni kó o mọ̀, nǹkan tí wọ́n bá mọ̀ ni kó o mọ̀, ẹ̀rí ara ẹni kó o gbàjẹ́. Don't come out and stand for anybody wípé àwọn kọ́ ni wọ́n ṣe.
Àyàfi tó bá jẹ́ pé ìwọ náà wà lára wọn lókù. Mo dẹ̀ tún tún sọ. I don't think I've said anything wrong. I don't think I've said anything wrong. And I don't think I've said anything that you can use against me and said I lie against you. Mi ò parọ́ mọ́ ẹ. Who are you? Tí màá fi máa bẹ̀rù pé mo sọ nǹkan mi ò lè sọ mọ́. Whatever I said, I will say it in your face because nǹkan tí bá sọ lẹ́yìn anybody, tí bá déwájú ẹ̀ máa sọ. Mi ò bẹ̀rù anybody. Mi ò bẹ̀rù anybody. Tí bá sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀, believe you me, téèyàn kan bá sọ fún ẹ pé Michael sọ báyìí, sọ pé kán lọ gbé mi wá, tán bá bí mi dá kí wọ́n sọ wájú ẹ̀, máa sọ wájú ẹ̀. Àyàfi tó bá jẹ́ pé ò ṣe nǹkan yẹn ló kù. Tó o bá dẹ̀ ṣe nǹkan yẹn, kò ní jáde lẹ́nu mi. Kí n tó sọ̀rọ̀ jáde, mo dẹ̀ ti mú ẹ̀rí mi dání dáadáa tó dá mi lójú ni, torí mo mọ̀ yín, mo mọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín. Ẹ lè ní bóyá wọ́n parọ́ mọ́ yín ni, and I'll bring my evidence out if I have to. So k'anybody má rò pé bóyá àwọn smart, àbẹ ẹ̀gbọ́n, àbẹ ń play game kan, àbí ẹ fẹ́ pààyàn kan lẹ́nu mọ́ kó má lè sọ̀rọ̀. Mi ò tí ì rí baba ńlá bá kú ẹni yẹn nínú yín tó máa pa mí lẹ́nu mọ́ pé kí n má sọ̀rọ̀ lórí ìrìn àjò. Mi ì tí ì rẹ́ nìyẹn. Mo wá, mi ò rí wọn ò tí ì bí ẹni yẹn, nítorí pé mi ò ṣàṣe má ṣe, mi ò dẹ̀ jẹ́ gbì, mi ò lè kú gbì. Èérí igi tẹ́ ti kó yí òbí lára yẹn tá a ti jọ ń farada yẹn, èébú tó jẹ́ pé ẹ̀yin lẹ fà yẹn tá a ti ń farada yẹn, ó ti tó gẹ́. Mi ò wá lè máa súfèé kẹtún ní kí n máa yín mú. Kò ṣeé ṣe, kò ṣeé ṣe. Ibi tá a máa ti kọ́ fúnra wa nìyẹn, tá a ti máa kọjú síra wa. Eléyìí tí mò ń sọ yìí, mi ò já o, mi ò dẹ̀ bú anybody. Àdúrà mi ṣáà ni pé nǹkan tá à ń lé ta fẹ́ gbà yẹn, ká gbà tán. Tá a bá gbà tán, we will sort ourselves out. A máa sort ara wa out big time. A máa sort ara wa out nicely. A sì máa sọ̀rọ̀ síra wa, but àsìkò tí tó ni. But I just have to put you in your place kó mọ̀ pé ohun tó ń ṣe yẹn, kì í ṣe pé mi ò mọ èsì o, kì í ṣe pé mi ò lè dáhùn o, kì í ṣe pé mi ò gbọ́ o, but mi ò kà ẹ́ kún nǹkan kan. Mo rí ẹ gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ pé kò tiẹ̀ yẹ kí n pay attention sí. But ó dàbí pé every day bí mo ṣe decide pé ta ló ń sọ̀rọ̀, má jẹ́ ń dá lóhùn, ó dàbí pé egungun ń gún ẹ̀, egungun ń gún ẹ̀. You now went as far as starting to bring other people tó mọ̀ yín pé wọ́n wà around mi, ó fẹ́ máa bring wọn into it. Tí ò bá jẹ́ nítorí òpè náà, ó mọ̀ pé àwọn tó bá ti rí nǹkan tó ń ṣe tán, gbọ́ nǹkan tó ń sọ, wọ́n á ti understand nǹkan tẹ́ ń try àti ṣe. Ṣe báwọn èèyàn ti gbọ́ lẹ́nu jọ́ mẹ́ta yìí bí mo ṣe jáde tí mo ní mi ò mẹ́ni tó lọ ń create profile, tó lọ ń béèbú, tó lọ ń fa wàhálà lórí Máyégún. Ṣe fẹ́ la orí mi mọ́ ti Máyégún ni? Kò lè ṣeé ṣe fún yín because mi ní down. I don't play to the gutters like you guys. Most of you belong to the gutters, and that's where you will remain. You are not like me, and you can never be like me. And I'm not asking you to be like me. I'm not you, and I'm not aspiring to be you. And I don't think I've ever come out here to tell anybody that what I'm saying or what I'm doing is what everybody should do. So kí ló wá pa tèmi àti ẹ pọ̀? Kí ló pa wá pọ̀? Kí ló gbé wa pọ̀? Kí ló gbé wa pọ̀ tí lára àti bínú yẹn tó fi wá le tó yẹn? That you have to come out and be attacking my personality. Ẹ ìtàn ló ń sọ. Ẹ ìtàn wo náà ló ń sọ? Kí ni ìtàn yẹn fi ran? Tó bá ronú jinlẹ̀, tó ní àròjinlẹ̀ bí ẹni tó rí ẹ pé, wàá mọ̀ pé ìtàn yẹn ní púpọ̀ tó ń ṣe. Ó dẹ̀ nípa tiẹ̀ tó ń kó. Àwọn tó fẹ́ràn tàn yẹn tí wọ́n fẹ́ gbọ́, ó ń dùn mọ́ wọn, wọ́n ń béèrè fún mọ́ ni. Ṣòwárí wọ tó o bá ti lè káràmásìkí ẹ̀bùn Ọlọ́run lára ọmọlàkejì ẹ, ìwọ gan ò lè rẹ́bùn tó bá ní ò lè rí lò. Ó dẹ̀ ti hàn lára ẹ. I can tell, ó ti hàn lára ẹ already. Tó bá lẹ́bùn gan, ò mọ nǹkan tí talent ẹ jẹ́ débi tó máa tiẹ̀ access ẹ̀, débi tó máa lè lò. Ara problem tó wá ní jẹ́ ń tọ́ka sí fún ẹ òun ní pé òun pẹ̀gàn, òun ṣe lára ẹ̀bùn Ọlọ́run nínú ayé àwọn èèyàn tó rí ẹ̀bùn Ọlọ́run níbẹ̀. Ó yin Ọlọ́run lógo pé, "Ah, Ọlọ́run, Ẹ̀bùn ló fún lágbájá yìí, ó ti tán. Kì í ṣe kó wá sọ́ǹtà gbangba, kó o kàn rí nǹkan. Ẹni tó bá wò mí dáadáa, ara nǹkan tó Ọlọ́run fi ń pọ́n mi lé, tẹ́lẹ́dùmarè fi ń pọ́n mi lé, èmi máa ń káràmásìkí ẹ̀bùn lára èèyàn ni. Òun mo ṣe máa ń sọ, èmi ò wá wo àṣìṣe tó o ṣe, ọgbọ́n ni mo wá kọ́ níbi nǹkan tó ń sọ. Ọgbọ́n tó bá wà nínú nǹkan tó ń sọ ni mo fẹ́ mú, nítorí gbogbo èèyàn tó wà pátápátá lọ́lọ́run fún lẹ́bùn. Ẹni tí ò bá wá access ẹ̀bùn tiẹ̀ ẹ́, tí ò connect pẹ̀lú talent Ọlọ́run fún, ọwọ́ ẹ̀ ló wá kù sí, òun ló mọ̀, ọwọ́ ẹ̀ ló kù sí. Tí bá ń sọ pé mi ò báyàn kówó jọ, ẹ mi ò pèèyàn kan wá dáwó, kò ń ṣe pé mi ò lè kówó jọ, kò ń ṣe pé mi ò lè pèèyàn kan dáwó. Tó bá ti wádìí mi dáadáa ni, tó bá ti béèrè, wọn á ti sọ fún ẹ. Even lamẹ́ríkà yìí, odidi soccer team tó ń gbọ́ mi, àwọn àgbàlagbà, adult, àtàwọn tó jù mí lọ àtàwọn ọmọ inú mi ni mo coach for more than 12 years. Ìjọ tí mo sọ fún wọn pé mi ò ṣe mọ́, ẹ̀bẹ̀ ní ra ẹ̀ wípé, "Coach, ẹ má ṣe bẹ́ẹ̀." So kó fi mọ̀, nínú team yẹn, wọ́n dẹ̀ ń dáwó, wọ́n ń kówó jọ, but none of them can come out and say for one day mo gba owó lọ́wọ́ ẹnìkan bá àbí mo fọwọ́ kan owó, because mo mọ irú ìjàmbá àti aburú tírú nǹkan bẹ́ẹ̀ tó lè ṣe fún yàn. Ìwọ tó bá lórúkọ, tó dẹ̀ fẹ́ protect orúkọ ẹ, wàá sá fún gbogbo nǹkan tó lè tarnish image ẹ ni. So I put stuff in place. Mo fi àwọn tó máa máa gbà á, mo fi wọ́n sí ipò, wọ́n dẹ̀ wà nípò wọn, tí í ṣe pé bóyá mo wà overbearing over them. Tèmi ní pé ẹgbẹ́ account wa, ẹ jẹ́ ká wòye tó wọlé. Ókè, kí lára receipt ẹ̀ dà? Ló bá tán síbẹ̀. Ókè, lágbájá gba owó. Ókè, lágbájá ṣèṣe àtúntì ẹ̀. Ókè, receipt dà? And all that, just to protect my own name, torí ìjọ tán bá béèrè pé, "Ókè, báwo la ṣe ń náwó, coach? Kí ló dé tẹ́ ẹ̀ mọ̀ bọ́n ṣe ń náwó?" That is it. So tí n bá dákẹ́, àbí tí n bá ní mi lè kówó jọ, àbí tí n bá ní mi ò fẹ́ belong sí association, it's not because I don't know how to do it, but it's because on this one tó wà ńlẹ̀ yìí, kò sí nínú ìpè mi níbẹ̀ pé kí n participate nínú irú nǹkan bẹ́ẹ̀ yẹn. And you people should respect that. That doesn't mean I'm saying I'm perfect. That doesn't mean I'm saying you guys don't know what you are doing. But you guys made mistakes and we pointed it out. Is it now a problem for you to accept that you made mistakes and make corrections? Nǹkan tá a point out sí yín, tá a sọ fún yín, ṣé kò padà ṣẹlẹ̀ ni? Àbígbà tá à ń sọ fún yín, ṣé ẹ gbọ́? Tó bá jẹ́ pé ẹ gbọ́ ń gbà yẹn, ṣe máa bára yín ní situation tẹ́ ẹ bára yín yẹn? Àbá àdágun ẹ̀ ṣáà pariwo ẹ̀ fún yín, ṣáà wọ̀nù yín. But still, we are not rejoicing over whatever happened. We are not mocking you people. Àwọn èèyàn sì lè padà lọ. Mo ṣe ń sọ pé ohun tí oníkálukú wa ń ṣe, àtọ̀rọ̀ tá à ń sọ àti gbogbo nǹkan tá à ń ṣe, à ń kọ̀wé ìtàn lẹ̀ ni. Gbogbo ẹ̀ wà lórí ẹ̀rọ ayélujára. Ìjọ tẹ padà pè pàdé, tẹ́ ń ṣèpàdé, tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ní káwọn èèyàn máa pè wọlé, kán máa sọ fún yín nǹkan tán fẹ́ àti nǹkan tán bá rò pé ẹ̀ ń ṣe tí ò dáa. Mo jáde ńjọ́ kejì, mo sì sọ̀rọ̀, mo sọ fáwọn èèyàn, mo ní, "Ah, listen to these people now. Okay, ẹ jẹ́ ká gbà pé àṣìṣe wáyé, but they are trying to make corrections, and not all of them are bad. It's just that there are some bad eggs amongst them. Wọ́n allow bad eggs yẹn láti máa control wọn, láti máa take over everything. That's what led to whatever calamity you guys faced." Ọ̀rọ̀ Yorùbá ni náà, wọ́n lájá tó ríyàn tẹ́lẹ̀ tó ń yọ̀ mọ́yàn, tó bá ríyàn tó bá ń gbó, kéèyàn lọ wádìí, kí ni mo ṣe? What am I doing now that I have not been doing? Ìgbà tẹ́ jáde, tẹ́ bẹ̀rẹ̀, gbogbo ọmọ Yorùbá ló yọ̀ mọ́ yín tí wọ́n surround yín náà. Tẹ́ bá pè lẹ́ẹ̀kan ṣoṣo báyìí, wọ́n máa dìde ní ọ̀nà ẹgbẹgbẹ̀rún ni. Ẹ wá padà kẹ́ lọ retrace step yín, kí ló ṣẹlẹ̀ tó fi di pé tẹ́ bá pè, àfi kẹ́ máa pè lójoojúmọ́, kọ́mọ Yorùbá má dá yín lóhùn mọ́? Ṣé yẹn ò yẹ kó ti sọ fún yín pé something is wrong? Something is wrong. Kò di dandan kí n jáde kí n máa polówó pé ẹ lọ dáwó síbì kan, ẹ má dáwó síbì kan. I've done it before. Ńgbà tí ìrìn àjò yìí ṣẹlẹ̀, ńgbà tó bẹ̀rẹ̀, ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tó wà ń bẹ̀ ńgbà tó bẹ̀rẹ̀. There's nothing that comes out pẹ̀lú bí mi ò ṣe da ara pọ̀ mọ́ ẹgbẹ́. Kò sí nǹkan kan tó bá gbé jáde tó yẹ kí n promote tí mi ò promote, until I started seeing pé, okay, selfish interest certain people ó ti pọ̀ jù nínú nǹkan tá à ń ṣe yìí.
Ó ti pọ̀ jù. Selfish interest ó ti pọ̀ jù. At the end of the day, ṣé àpadà rí, ṣé àmà rí nsìn àbára àwọn tó jáde ńgbà yẹn tí wọ́n ń pera wọn lásáwájú, tí wọ́n ń tora wọn, àwọn tí kọ́ ọmọ ogun jọ, àwọn tí kó gbàjọ, àwọn tí káwọ́ jọ, àwọn kọ́ là ń gbọ́ gbogbo àṣírí wọn sìn pé lẹ́yìn tí wọ́n gba gbogbo owó tí wọ́n gbàjọ ni wọ́n ti gbé gbọ́ òṣèlú náà, ti dolóṣèlú yìí. Èèyàn kan máa jáde yẹn, àrí kó wọṣọ Yorùbá Nation rí, kò wá rally. Rally kill you there, idiot. Kò wá rally, ó mọ nǹkan tí mò ń ṣe lẹ́yìn. Àbí wọ́n sọ fún ẹ pé rally nìkan náà máa fi gba Yorùbá Nation? Kò wọṣọ Yorùbá Nation. Is it a must? Is it a must I wear the T-shirt that says Yorùbá Nation? No. Tí wọ́n bá fi pé nǹkan tí wọ́n máa fi identify tó fẹ́ gba Yorùbá Nation yẹn, ó ṣe mistake. O ò mọ̀ rárá. Jẹ́ ń sọ fún ẹ, ọ̀pọ̀ èèyàn wà nù struggle yìí tẹ́ ẹ̀ mọ̀, tẹ́ ẹ̀ gbórúkọ wọn rí, tẹ́ ẹ̀ rí rí, tó lè jẹ́ pé nǹkan tọ́pọ̀lọpọ̀ yín ń pariwo pé ẹ ṣe yìí, ẹ ṣe nǹkan kan lẹ́gbẹ̀ẹ́ wọn, ẹ ṣe nǹkan kan lẹ́gbẹ̀ẹ́ wọn. Even nínú àwọn ọba tẹ́ ń bú, nínú àwọn ọba tọ́pọ̀lọpọ̀ ń bú, àwọn ọba kan wà tó jẹ́ pé ńgbà tẹ́ bá padà gbọ́ ipa tí wọ́n kó, ó máa yà yín lẹ́nu, ó máa yà yín lẹ́nu. Àmọ́ àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ kó ṣeé ṣe, àmọ́ àwọn tó jẹ́ pé wọ́n ò fọwọ́ sí. But don't think all of them wants that. Some of them don't. Ẹnu wọn lè má tókè ní, wọ́n lè má lè sọ̀rọ̀ sókè, wọ́n lè má lè jáde síta, but you don't know what they are doing behind. Bójú bá farabalẹ̀, ó máa padà rí mú. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tó wà lókè tó máa máa sòótọ́ fún yín, bọ́ wọn lè sọ fún yín nítorí pé oníbàjẹ́ ayé àtọ̀run lọ̀pọ̀lọpọ̀ yín. Bọ́n bá lọ dọra sọ fún yín báyìí, pàápàá jùlọ kẹ́ lọ gbọ́ orúkọ orú àwọn yẹn, ẹ̀yin lẹ máa lọ gbórúkọ wọn jáde tẹ́ máa máa lọ kó bá wọn. Ẹ̀yin lẹ máa máa lọ gbórúkọ wọn jáde tẹ́ máa máa lọ kó bá wọn. Ẹ lè nítorí ó sọ kinní kan kò dùn mọ́ yín, ó ṣe kinní kan kò dùn mọ́ yín, ẹ máa jáde, ẹ lọ máa pariwo wọn. Ẹ tó bá gbọ́ ohun tí mò ń sọ, tó bá rò pé mo wá bú ẹ àbí mo ti sọ̀rọ̀, mi ò bú ẹ o, mi ò dẹ̀ tí ì sọ̀rọ̀, mi ò bú ẹ, mi ò tí ì sọ̀rọ̀. Mo sì ń sin Ọlọ́run lára ẹ lọ́wọ́, mo sì ń sin Ọlọ́run lára ẹ lọ́wọ́. Kí gbogbo ọmọ Yorùbá kan lọ mú fọ́nrán tí mo ṣe, kán wá lọ mú àwọn ibi tó ti bẹ̀rẹ̀, kán máa gbé gbogbo ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ara wọn, kán wá máa fira wọn sípò mi pé tó bá já wọn náà wà nípò mi, wàá gbọ́ nǹkan tó mọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, ojúlówó ọmọ Yorùbá tó máa sọ fún ẹ. Wọ́n á ti bú ẹ, wọ́n á ti wú ẹ ńlẹ̀, wọ́n á ti lálé ẹ, wọ́n á ti yànkàyànkà ẹ. Bọ̀ orí ọ̀fẹ́ tí Elédùmarè fún èmi àti ìjọmọlúàbí mi, òun ló sì ń ká mi lọ́wọ́ kò sẹ́yìn tí mo ṣe ń wú ẹ níran. Eléyìí tí mo á sọ fún ẹ yìí, kìlọ̀ ni. This is just a warning to you. It's just a warning. Mo mọ nǹkan tó yẹ kí n sọ fún ẹ, mo dẹ̀ mọ̀ dáhùn tó yẹ kí n fún ẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń bú, pàápàá ìyá tó ń bú yẹn, kì í ṣe pé mi ò lè dá ẹ lóhùn lórí ẹ̀, bọ̀ mi ìfẹ́ kan sọ pé mò ń gbèjà alágbájá àbí mò ń gbèjà tàmẹ̀dù, nítorí pé nǹkan tẹ́ ń wá gangan nìyẹn, ibi tẹ́ fẹ́ lọ gangan nìyẹn. Gbogbo nǹkan tẹ́ ń ṣe pátápátá, ibi tẹ́ fẹ́ lọ nìyẹn. I don't have to belong to any party or any caucus. I can be myself and still be in this struggle tá a máa fi gba nǹkan tá a fẹ́ gbà. So ẹ lè wá force mi láti tò mí sí anywhere. And mind you, tí n bá decide láti tò sí anywhere, kò sí baba ńlá bá kú anybody nínú yín tó lè fi anything ṣe mí. Àwọn tẹ́ lè fi nǹkan ṣe náà lẹ ti fi ń ṣe yẹn o. Èmi ò sí nínú wọn. Ọmọdé yín tó ń pa eku wálé, mo ti ń kìlọ̀ fún yín, ẹ má fojú di kìnìún olóòlà ju tèmi. Mi ò sí nínú ẹni tẹ́ lè halẹ̀ mọ́ àbí tẹ́ lè rò pé lè ṣe nǹkan kan fún. Ó dòódì, ó dayé àtúnwá, ó ti dèwọ̀. Èyí tó bá dẹ̀ gbìyànjú ẹnu yín, nǹkan tó bá bá bọ̀ ńbẹ̀ kó máa ràn, nǹkan tó bá bá bọ̀ ńbẹ̀ kó máa ràn. Torí mi ò bá yín, mi ò jẹ́ gbì, mi ò lè kú gbì, mi ò bá yín jókòó pàdé kankan bí kankan láti bà tẹnì kankan jẹ́. So anybody ò lè jókòó pàdé lórí mi láti sọ pé àwọn fẹ́ bà tèmi jẹ́, àyàfi tó bá yẹ pé mo bá yín jókòó orú ẹ̀ àbí mo bẹ́nikẹ́ni jókòó orú ẹ̀ ń bì kan láti bà tèèyàn jẹ́. Òun ni ó ṣe ṣe é ṣe fún yín níwọ̀nba àgbà tí mi ò ti ṣerú ẹ̀. Ẹ gbàgbé ẹ̀, eré ọmọdé ni.
Ẹ gbàgbé ẹ̀, eré ọmọdé ni. But just take this as your warning and know that it's not that I don't know what to do or what to say to you. It's just that I don't want you to drag me into the gutters like you. Most of you, you are looking for fracas. Nítorí pé kò sí nǹkan tẹ́ fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe. Like you said, ìtàn ni mo máa ń pa. That's a talent that God gave me. So bí mi ò tiẹ̀ rí nǹkan kan sọ mọ́, màá pàtàn yẹn, àwọn èèyàn á dẹ̀ gbọ́, ó dẹ̀ máa ṣe gbogbo ọmọ Yorùbá lóore, àwọn tó bá fẹ́ gbọ́. Ìtàn mi ò wà fún everybody. You don't have to listen to my story. Ẹni tó bá fẹ́ gbọ́, tó bá rò pé ó wúlò àbó lè ṣeun lóore, àwọn ni wọ́n lè listen sí. So you don't need to talk about my stories. You don't need to talk about what I do. Bring out your own. Nǹkan tí wọ́n fẹ́ ṣe ni kó máa ṣe. Stop talking about other people. Because látijọ́ ètò tí ń sọ̀rọ̀, I've not seen one single thing tó sọ̀rọ̀ lórí ẹ̀ tó wúlò. It's all about kó jáde kó wá máa attack certain people. That is all you are doing. Ó dẹ̀ lóun rìnrìn àjò Yorùbá, òun jà fómìnira Yorùbá. Kán lọ pe lágbájá, kán lọ sọ fún lágbájá kó jẹ́ kẹ́ rómìnira Yorùbá gbà. Tálẹ́ nìyẹn? Ṣé èèyàn kan, èèyàn méjì, èèyàn mẹ́ta, mẹ́rin, márùn-ún ṣó lè dá òmìnira Yorùbá dúró ni? Níbi tó ti jókòó kó ronú dáadáa. Ṣé mi tí mo jókòó yìí, mo lè dá òmìnira Yorùbá dúró ni? Àbí wọ gan tó ń sọ̀rọ̀ yẹn gan, ṣó rò pé ó lè dá òmìnira Yorùbá dúró ni? Iṣẹ́ ọwọ́ Ọlọ́run tọ́lọ́run ti parí. Tó wá ń sọ pé ẹnìkan ló ń dá. Anybody ò lè dá òmìnira ọmọ Yorùbá dúró. Kò sí. Which means you don't need to talk about anybody. Tó o bá ti mọ bó ṣe yẹ kó present nǹkan tó bá ṣẹlẹ̀ pẹ̀lú fact and evidence, kó dẹ̀ appeal sáwọn tó fẹ́ appeal sí. Forget about it. Stop disturbing the peace of everybody. Just coming out every day, saying the same thing, repeating the same thing, the same people, the same name. It's too much. Ìkórìíra ti wọnú ẹ̀, ìlara ti wọnú ẹ̀, ó ti di nǹkan míì. It's no longer about this agitation. It's now something else. Tẹ́ ẹ̀ bá réyàn sọ fún yín. It's becoming something else. Ó ti ń di nǹkan míì. It's a pity péyàn tó yẹ ká pè lágbàlagbà ká máa bá yín nídìí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹni tó yẹ ká máa pè lágbàlagbà ká máa bá yín nídìí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó yẹ kírú àwa ẹ̀ máa ṣe kán lẹ́yìn lẹ́ ń pè wá tẹ̀ ń bá wa wí kọjá díẹ̀ láti ń bá yín. Ojú gbà mí tì fún yín o. Ó tún wá gbẹnu yín láti máa sọ pé ọmọ nu yín, ìtàn ló ń sọ. Ẹ kò wá sí rally. Look at you, as old as you are. Tẹ́ ẹ bá réyàn sọ fún yín, ẹ jẹ́ lọ jókòó kẹ́ ẹ rò dáadáa. It's not a must you agitate. If you don't know what to say or you don't know how to do your presentation, sit down. Ẹ rí pé sọ̀rọ̀ ń sìn, ẹ rí mi rally rí because mi ò ní time láti wá sí rally yẹn. Kò ń ṣe tìbínú, kò ń ṣe tìkà. Bọ̀ nǹkan tó yẹ kí n ṣe towards rally yẹn, mo ṣe. Yes. Ìjọ wo lẹ ti rẹ́ anybody tó jáde tó sọ pé Michael ló gbé gbá pé kán máa dáwó fóun torí pé kò níṣẹ́? Because èmi lọ bí iṣẹ́ mi, mo mọ̀ pé iṣẹ́ yẹn mo gbọ́dọ̀ lọ bẹ̀ so that màá lè san bill mi, so that mi ò ní di liability sọmọ Yorùbá lọ́rùn online. That's why maybe you didn't see me at the rally, and that's not a crime. Nǹkan tó jẹ́ crime ni pé kẹ́ ẹ gbọ́ pé mò ń wá gbogbo rally, at the end of the day kẹ́ ẹ wá gbọ́ pé mò ń fi Yorùbá Nation lu jìbìtì ni. Ìyẹn ló máa jẹ́ crime, ló máa jẹ́ nǹkan tí ò dáa. Ìyẹn ni nǹkan tó tìyàn lójú. Àbí kó di lọ́la kẹ́ gbọ́ pé mò ń wá sí gbogbo rally, kẹ́ wá gbọ́ pé mo ti gbé gbá ààbò lénìí, àbí mo ti tẹ̀ lólóṣèlú lọ, mò ń bó lóṣèlú ṣe. Ìyẹn ni crime. Ìyẹn ni crime. Èèyàn ń ṣiṣẹ́ custom, ó rí nǹkan tí ò tẹ́ lọ́rùn, ó pariwo síta, wọ́n dẹ̀ gbé, wọ́n ń parọ́ mọ́. A dẹ̀ sọ pé kàn filẹ̀. Ẹ̀yin kan náà lẹ jáde tẹ ní rárá, ìjọba ló ń ṣiṣẹ́ fún. A dẹ̀ ní kẹ́ mẹ́rin jáde.
Ẹ wá sọ fún wa bó ṣe ń ṣiṣẹ́ fúnjọba. Nǹkan kan lẹ tẹnu mọ́ lójú kan tẹ jókòó sí tẹ ti ń pariwo yín. Ńgbà tá a bá jókòó, tá a bá ń wò yín ràn, tẹ́ ń lé gbogbo àwọn èèyàn tí ó jẹ́ pé ó yẹ ká máa win to our side, ká fi mọ̀ pé ókè ọ̀rọ̀ yìí pé at the end of the day o, àwọn èèyàn wa tó wà nínú àwọn iṣẹ́ mọ̀ wọ̀nyí, ara wa ni wọ́n o. Ńgbà tá a bá dákẹ́, tá à ń wò yín, tá a jẹ́ kẹ́ ẹ lé wọn sẹ́yìn, ńgbà téèyàn kan nú wọn, ọ̀pọ̀lọpọ̀ wa la mọ̀ pé àwọn èèyàn wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ nú wọn ti mọ̀ pé ohun tó ń ṣẹlẹ̀ yóò dáa, kò tẹ́ wọn lọ́rùn, bọ́ wọn lè sọ̀rọ̀ nítorí pé wọn mọ àbálọbábọ̀ ẹ̀, wọn mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sáwọn. Tá a bá wá ráwọn kan tí wọ́n ti ní ìgboyà pẹ̀lú ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu àwa àti ọ̀rọ̀ táwa ń sọ àti bá a ṣe ń pè wọ́n pé ẹ darapọ̀ mọ́ wa, gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ ọmọ Yorùbá nú kínní, téèyàn kan bá wá jáde tó bá wá sọ̀rọ̀, ẹ lè jáde pẹ̀lú àìlẹ́rìí, pẹ̀lú àìtí ìwádìí ọ̀rọ̀, kẹ́ máa accuse ẹ̀ pé ó ń ṣiṣẹ́ fúnjọba. Báwo ló ṣe ń ṣiṣẹ́ fúnjọba? Question tàbí yín nìyẹn. Ẹ mú evidence jáde. Ẹ ní mú evidence jáde, ariwo kan náà lẹ máa máa pa: ìjọba ló ń ṣiṣẹ́ fún, mo mọ̀ ni ẹ wọ́n rán mi, ohun tó rán mi ni mo wá sọ. Ta ló rán yín? Ta ló rán yín? Where is your evidence that all these people are working for the government? Evidence yín dà? Láàrin yín bẹ̀yìn, àwọn tẹjọ́ ń fìdígbòdì tẹjọ́ jókòó làwọn tó ń ṣiṣẹ́ fúnjọba, àwọn la ti ń rí tí wọ́n ń jáde tán ti gbé gbá ààbò yìí. Ẹ ráwọn yẹn call out fún wa, kẹ́ sọ fún wa pé lágbájá ń ṣiṣẹ́ fúnjọba o. Títí dìgbà táṣìírí wọn fi tú, kò sí kankan nu yín tó jáde tó tú àṣírí wọn síta until they made their move. Ṣe báàrin yín ni wọ́n ti jáde? Ṣe bẹ́ẹ̀ mọ̀ wọn? Ẹ jáde kẹ́ wá sọ fáwọn yẹn fún wa ń gbà yẹn páwọn yẹn ń ṣiṣẹ́ fúnjọba, àbí pé ẹ rí traces ẹ̀. Àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ti torí ìgboyà tí ọ̀rọ̀ tí gbogbo ọmọ Yorùbá ń sọ àti awuyewuye tí ọmọ Yorùbá ń ṣe, tí wọ́n jáde, tí wọ́n sọ̀rọ̀, tíjọba mú wọn, àwọn lẹ́tún attack, ten accuse ẹ ní wọ́n ń ṣiṣẹ́ fún gọ́ọ̀mẹ̀ntì ni. Ẹ̀gbọ́n ọmọ ọlọ́mọ tún jáde, ó ní wọ́n fẹ́ parọ́ má búrò ń pé ó ti ní psychiatric problem. Ẹ̀yin kan náà lẹ́tún jáde, ẹ ní ó wà níbi tó ti ń rìn káàkiri, níbi tán fi sí, wọ́n ń parọ́ pé ó ní psychiatric problem. Ṣé ẹ ṣe investigation yín? Ṣé ẹ débẹ̀? Ṣé ẹ mọ bó ṣe ń lọ? Ṣé ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀? Ẹ ok, nǹkan tó ṣẹlẹ̀ sí Jìnlẹ̀, ẹ̀yin èèyàn, kò ń ṣe ìjọba Nàìjíríà. Ẹ má jà tanra wa o. It's as simple as that. Nkálukú ni kó mọ̀ pé èmi ò sínú àwọn tó ṣiṣẹ́ yẹn, èmi ò lọ́wọ́ ń bẹ̀ bọ̀. Má jáde láti wá gbẹ̀rí anybody jẹ́. Tó bá mọ̀ pé ó dẹ́ ẹ lójú, ó fẹ́ gbẹ̀rí wọn jẹ́, bọ́ síta kó wá búra on their behalf, kó gbẹ̀rí wọn jẹ́ o. Ìwọ ló fẹ́ forí bá wọn búra o pé kò sẹ́nikẹ́ni tó ṣe nínú àwa tájọ́ rìnrìn àjò Yorùbá Nation. Jáde kó wá sọ bẹ́ẹ̀ tó bá dẹ́ ẹ lójú débẹ̀. Inú ara ẹni kò mọ̀, má gbẹ̀rí anybody jẹ́. Báwọn kan nu yín ṣe ń pè kiri tẹ́ ń wádìí, who is the guy, ẹ̀ ń bọ̀ ló ti ń ṣiṣẹ́, kí ló ń ṣe? Ṣé rò pé mi mọ̀ ni? Mo mọ̀ now. I just don't care because mi ò jẹ́ gbì, mi ò lè kú gbì. Kò sí nǹkan tẹ́ anybody nu yín tẹ́ lè fi mí ṣe, tẹ́ lè fi mí ṣe nǹkan kan. Mi ò dẹ̀ níṣẹ́ láabi kankan tí mo ṣe pamọ́ tí nǹkan wọn fẹ́ lọ wú jáde àbí tó fẹ́ gbé síta. Níbo ń bẹ̀? Ẹni tó bá ṣiṣẹ́ láabi pamọ́ ló máa máa sá pamọ́, ló máa máa ṣe kúbẹ́kúbẹ́. If there is anywhere tí mo hide anything, it's not because of ẹ̀yin o, kì í dẹ̀ ṣe torí ara mi o. Mi ò fẹ́ jẹ́ kán lọ máa kógun bá àwọn ọmọ ọlọ́mọ, àwọn tó relate mọ́ mi, tó mọ̀ mí, tán wà lábúlé mú wọn lẹ́rú ni o. So ẹ má rò pé bóyá it's because of anything o. I don't care. Left to me, I don't care. Ikú kan ló máa pọ̀ ọmọ èèyàn, kò lè pé méjì. Sọ̀rọ̀ mi yé yín? So if there is anything, it's not because of myself, it's because of ọ̀nàtakóró wọnú àdó. Tó bá wọnú àdó, kò lè gbọ́mọ ẹ̀ wọnú ẹ̀. So it's not for me, it's for other people that knows me or that are related or associated with me. Mi ò lè kó ti tèmi lọ bá wọn. Mi ò dẹ̀ ṣe àṣemáṣe kan, mi ò ṣẹ̀ṣẹ̀ kankan. Bó bá wádìí mi dáadáa, bó wá padà lọ sí Nàìjíríà, wọ́n á tún sọ fún ẹni àwa sì ìlú yẹn ni. Both my sweat, my blood and everything, àwa fi ṣiṣẹ́ fún ìlú yẹn ni. I don't hold them anything. If anything, àwọn náà hold me a lot.
So kò sí nǹkan kan tí mò ń gbé pamọ́, kò sí májà gbọ́n kankan àbí májà rí kankan bẹ́ẹ̀. If that's what you are looking for, mo ti sọ fún yín, ẹni tó ń retí àti sun pẹ́pẹ́yẹ, gbèsè àdí ló máa pa, gbèsè àdí ló máa pa. Ẹ̀ẹ́dẹ̀ lè fèmí ṣe nǹkan kan. Not at all. Ó dayé àtúnwá, ó dayé àtúnwá. So ẹ̀yin èèyàn mi, ẹ má bínú o. I just have to do this because dáa pé torí pé mo dákẹ́ lẹ́nujọ́ mẹ́ta, mi fẹ́ sọ̀rọ̀ wípé ká fi tọmọlúàbí sí, ká tiẹ̀ kọ́kọ́ yanjú nǹkan tá a fẹ́ yanjú náà. Ó dáa pé wọ́n fi pé bóyá yẹn èyí lè táwọn ń ṣe yẹn dẹ́rù bà mí àbí anything, so I have to let them know pé no, I'm unshaken o, mo wà ń bì, but still mi ò ní bà ìjọmọlúàbí mi jẹ́ for now, until tí n bá wá rí i pé gbogbo ayé rí i pé ẹ ṣe débi pé nǹkan tẹ́ ẹ need ni, then I will give it to you, then I will give it to you. Títí dìgbà tá a bá pàdé, èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Mike Ọlá Ifágúgù, mo ń kí gbogbo wa o, wípé a kú fọmọnìyàn ṣe. Gbogbo wa la jọ máa délẹ̀ lérí, adẹ̀jọ́ máa jèrè tó wà ń bẹ̀ ni. Kó rí fún mi gẹ́gẹ́ bí èrò ọkàn mi sí gbogbo yín. Mo gbàdúrà fún gbogbo wa, ẹ̀yin tẹ́ ń ṣòwò, àpamọ́wọ́ owó o, àtàjèrè ọjà o. Ikú ò ní pa ẹnìkankan nu wa láṣẹ Èdùmàrè. Títí dìgbà tá a bá tún pàdé, ó dàbọ̀.